Ŋu ya kena hiri kama. Wu ya nge mo na wuta kpe. Nga mbo anu pour que bu kpe kuma tena guluni ngali po. Ni hiri bu wlo tila gila. Ni tono la ba Gbogolo. Ni tono la ba Antoine. Gbogolo ge ŋo tigi vlang. E gere. E gbaga hege ele zi. Zinga ge ma ngi glate, e glaklo, e bate ŋo tigi ma ha e makplena. Bate ŋo tigi ma ha e makplena ge, ba gma dia ŋo popir kono le nya ge, hako. E hako la tigi ma e makplena. Ha le ma ngi pa e mo, kar ka nye pinya. Ŋo ge butange ele ŋo gbe. Ma ngi mo, ele ma ngi nama, ma ngi gba kpakpa. E ma ngi de, ba la. E ka kpa me pote. Maintenant Antoine ŋo ge, yinu e kege vlang, e ŋuru po e gere, ele ma ngi blizi, e ma ngi nanya. Holi na ha ma kpa, ho glaklo, a ŋo gbe, ke ya ma ngi e pe nya, ke ya e dege, e mi kala. Donc, e ke a klo pla kanje. Ya ba guluni nga gulu la weta ge. Ba elo no la weta. Anu genge bal ba no école privée, isa ba ba do public, ba ha la weta, ba tini ya ba kaye ya, ba dege po, elia la, elia, papa eli po, ele enena. Longi mane bo digana la weta. Hega mo koli ge, ehe la weta, o he ninga, bala ho na be. Donc, bola ge na ba ni hege e dege, karamo nga po akpla. Wa go ni pe ya e no abo ge, ya na akpla. Donc, longi, waga, bunu la weta, mane bo, nta kal kanale. Ni ga horo bo kal kanale, gbala ka mana longi e la weta. Ele a he la weta apa, kaye ge ezige ezuka. Ke devoir a dege bo ge, e direct koli, pour que gbala e ke bi, gbala ge karamo guma. Mais ba zeno eli no, ko me we suivi ta honama. E nye honama, ko kaye zuka, ko nye pleme, ko hama. Et pourtant ko guluni nga me, dala me nga ma de, dunya ka yen ko, ha gumba du mage, me ta me. E pe age ngo yo ma idu nga, e pe age, e la weke ezige ni wure. Tina ge, e kula doma. Gula doma bale, ni ba longa, e get ne ke yama, pira tola me na e to me, e plogi yaga, e prépare ne, wa ga me takpe. Ni longi e do me ma, pour que tina ge e tola me. Donc, luni nga ge, mana go ve duma, go nye ke duma, pour que do tina ge e pe, ba longa ho do pe ni, ke ba lang ni. Gwa yi nga gwa gu tete nga, gwa la we ka wlo ni ya, ba ge la weta, e pa nya, ba ge la weta, e pa nya.
Vidéo lere ya kene ki ba ga, ho ba ho ya bone. Wuru nuwo, wuru ho lere nuwo, e ya bone na mo page ya kene ki ma.